Sọ wípé Allah ní pé kí wọ́n máa pín ẹni wọ́n gbogbo allegation tẹ́ fi kan ìran wa, àwa ò kí ń ṣe bẹ́ẹ̀. Àwa ò kí ń pín ọmọ ènìyàn, a kì í pín mọ́ ogún. Wọ́n lè wá máa ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín ò bọ̀ nílẹ̀ kóòtù òjíire. Àwa ò kí ń pín ọmọ ènìyàn mọ́ ogún, ogún ni wọ́n máa ń pín. So àyà tẹ̀dẹ̀ gbé wá ń bì yìí, there is a clause. Ó ní ẹ má ṣe pín obìnrin mọ́ ogún against her will. So tó bá jẹ́ pé will ẹ̀ ni láti pé kó bá lọ, ẹ lè pín lọ, ẹ dẹ̀ lè pín lọ náà, ẹ lè pín obìnrin yẹn mọ́ ogún, ìyẹn tó bá ṣe àgbèrè. So there is a clause nínú statement yẹn. Statement yẹn kò wà direct.
Sọ pé kán pín tó bá ṣàgbèrè, kò sọ bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Tó bá ṣàgbèrè náà fi lè gba dowry ẹ̀, that is nǹkan tí bẹ̀yẹn ń sọ. Kò sọ pé wọ́n lè pín tó bá ṣàgbèrè. Bó ni wọ́n sì pé obìnrin tó ṣàgbèrè Obìnrin tó bá ṣàgbèrè, wọn ò lè síta ni.
Ẹja tún gbà yẹn. Ẹja tún. Ó ní, "O believer, it is not permissible for you to inherit woman against their will or tàbí mistreat them tàbí that mean that ọ̀rọ̀ yẹn continue, tàbí maltreat them to make them return some of the dowry as a ransom for divorce, unless they are found guilty of adultery." Ìyẹn lédè Yorùbá, ó ní ẹ̀yin mùsùlùmí o, kò ń ṣe ẹ̀tọ́ fún yín kí ẹ pín obìnrin mọ́ ogún lòdì sí nǹkan tó fẹ́, àyàfi no pẹ̀lú tàbí kí ẹ má tọ́jú ẹ̀, tàbí kí wọ́n sọ pé kó dá nǹkan owó orí ẹ̀, kó dá padà, àyàfi tẹ́ bá bá bó ṣe àgbèrè. So statement yẹn wà papọ̀. Ẹ rí i pé ibi tó ti wà adultery ẹbẹ̀ ló ṣẹ̀ ní point, ló ṣẹ̀ ní full stop ní statement yẹn ṣẹ̀ parí.
Ẹ máa gbọ́, kò kí ń ṣe ọ̀ gan ló wà ń bẹ̀, and do not mistreat them ló yẹ kó wà ń bẹ̀.
Ẹ ọ̀ ló wà ń bì báyìí, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ti rí and ọ̀ tàbí.
And Arabic text ẹ̀ wà ló wà ń bẹ̀.
Ẹ even tó bá ẹ máa gbọ́ Tó bá jẹ́ and pẹ̀lú is still a continuation.
And do not.
Tó bá ní and is still a continuation statement.
Now ẹ jẹ́ ẹ jẹ́ kí n wá ka English ẹ̀ ń bí báyìí. Ẹ jẹ́ kí n ka English ẹ̀ ń bẹ̀. Ó ní, "O you who have believed, it is not lawful for you to inherit women by compulsion, and do not make difficulties for them in order to take back part of what you gave them." Ìyẹn ni wípé tọkọ wọn bá ti kú, ẹ má fi dandan dandan sú wọn lópó.
Okay, Mr. Come to Islam and and in a statement, is it a continuation statement?
Àbí ẹ má fi dandan dandan jẹ wọ́n mógún. That is number one. And tó wá ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù.
And tó tún wá tẹ̀lé yẹn ni Ọlọ́run tún wá fèsì ọkọ padà.
Come to Islam. Come to Islam. And nínú statement, ṣé ó ń continue statement yẹn ni àbó dá statement yẹn dúró?
Ẹ ti lọ, ẹ mọ́rọ̀ mi ni.
Ah. Ó rẹ̀ pé ẹ̀yin àáfà, ẹ nídìí English ti ṣàgbàtẹ́ pé ẹ kì í lọ sí school, ilé ilé kéwú nìkan lẹ máa ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ máa gbọ́. No, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín. Tẹ́rí And tọ́lọ́ fẹ́ mọ ṣàlàyé yẹn, ọkọ lọ́lọ́run ń bá wí. Ṣé ọkọ tó ti kú tẹ́lẹ̀ lọ́lọ́ tó máa bá wí ni? Ọlọ́run ẹsẹ̀ wá direct pé kálọ́kọ̀ ò tiẹ̀ wá kú, Ọlọ́run á fẹ́ tún sọ òfin.
Ibo lẹ ti rí kọ̀ọ̀kan kú ń bì bàbá? Ibo lọkọ ti kú ń bì?
Ó ní, "O believer, it is not permissible for you to inherit woman against their will." Ṣé obìnrin ẹni tọkọ rẹ̀ kú, ṣé wọ́n jẹ obìnrin mógún ni? Wọ́n ó sùn lópo ni? Ṣé bẹ́ẹ̀ tọkọ rẹ̀ bá kú náà ni wọ́n ó sùn lópo?
Ṣé ah, Ọlọ́run mi ò, mi ì mọ ibi tí wọ́n ti máa ń kó ẹ̀yin àáfàá yìí wá. Well, fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, ẹja ka bíi ká wá yànnàná eléyìí tí Mr. Jago gbé wá, kẹ wá rí irọ́ tí àwọn àáfàá máa ń pa. Ó ní, "O believer, it is not permissible for you to inherit woman against their will or mistreat them to make them return some of their dowry as a ransom of divorce." Ó ní ẹ̀yin mùsùlùmí o, kò ń ṣe ẹ̀tọ́ fún yín pé kí ẹ jẹ obìnrin mọ́ ogún lòdì sí nǹkan tó fẹ́, àti kẹ máa tọ́jú ẹ̀, kẹ wá sọ fún pé kó dá owó nǹkan owó orí ẹ̀, kẹ́ni kó dá padà. Ó ní kò lẹ́tọ̀ọ́ fún yín, ṣùgbọ́n ó wá lẹ́tọ̀ọ́ fún yín o tẹ bá bá obìnrin yẹn tó bá ṣe àgbèrè. Ó ní treat them fairly, ẹ tọ́jú wọn dáradára. If you happen to dislike them, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ràn wọn, you may hate something Which Allah return into a greater blessing. Ó ní ẹ lè kórìíra nǹkan tó jẹ́ wípé Allah máa padà sọ di ìbùkún ńlá. So this statement, there is a clause in it pé kẹ má jẹ obìnrin mógún yẹn. Ẹ lè jẹ obìnrin mógún, ẹ dẹ̀ lè máa treat ẹ tẹ bá rí pé ó ṣe àgbèrè. So Mr. Jago, ẹ já treat. So eléyìí tẹ̀dẹ̀ sọ ń pa ìran wa, bóyá ẹ̀yin lẹ máa ń jẹ obìnrin mógún, àwa ò kí ń jẹ obìnrin mógún nílẹ̀ wa. Mi rí eléyìí tẹ kàáyì dáadáa, ẹ jẹ́ kí.
Sister mi, ẹ kálẹ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà. Mr. Governor, ẹ máa sọ, ẹ ṣì bá wa hold on, ẹ jọ. So ẹ̀yin wá ń sọ pé bí Allah ṣe ní kó máa pín ogún, ẹ ní pé ìyẹn ló jẹ́ best thing àbí best method or best things to do.
Fẹ́mọ̀ Yorùbá ló ló kó sí wọn lórí báyẹn.
Number one, ní bíbá ẹ̀ báyìí, bí Allah ṣe ní kó máa pín ogún, kò pín kò, obìnrin ò já mọ́ nǹkan kan nínú Islam according to bí Allah. Kì í ṣe pé according to this bí Allah ṣe sọ̀rọ̀ ń bì, generally obìnrin kò dàbí the less people in society when it come to Islam. Ibi báyìí báyìí, ó ní ó máa fún ọkùnrin ní double portion nǹkan tí ó jẹ́ pé obìnrin ló yẹ kó ní. Káwá ní pé obìnrin yẹn ni ẹ̀gbọ́n, ọkùnrin yẹn ló sì máa gbà nǹkan jù. So ẹ̀yin rí bí Allah ṣe ní kán ṣe máa pín ogún bí báyìí, ẹ̀yin rí as the best method, but àwọn bàbá tiwa, báwa ṣe ń pín ogún tiwa, bí ó ṣe tẹ́ wa lọ́rùn, bí adẹ́dàá wa dẹ̀ ṣe fún wa nìyẹn, bá dẹ̀ ṣe fẹ́ máa pín ogún tiwa ni. Àwa ò pín ogún wa bí ti Allah ṣe sọ, torí ti Allah ó lè balẹ̀ jẹ́, ó lè bọ̀nà jẹ́. So àti dán nípa ogún.
Mo lè sọ̀rọ̀ lé lórí?
Ẹ lè, ẹ yẹ sọ̀rọ̀ ká lè mú kan.
Ẹ ṣe gan. Ẹ rí wípé method pínpín ogún yìí ni best. Àkọ́kọ́, obìnrin ó lọ́kọ, ó máa lọ lé ọkọ ẹ̀. Ọkùnrin ló máa ń gbọ́ bùkátà. So tọkùnrin bá mú two portion, ó túmọ̀ sí pé òun àti nǹkan tó máa tún fi tọ́jú àwọn ìyàwó ẹ̀ wà ń bẹ̀. So obìnrin ló máa ń, ọkùnrin ló máa ń gbé bùkátà náà. Mo wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ fún mi ní bóyá àkọọ́lẹ̀ tàbí bóyá nínú ewì tàbí bóyá nínú ọ̀sán tí wọ́n ti sọ fún wa bá ṣe pín ogún nílẹ̀ Yorùbá.
Sir, come to Islam, come to Islam. Bí ó ṣe wù Hello, hello sir.
Ẹ sọ fún mi.
Ẹ lè lọ léyìn kẹ́ lọ béèrè yẹn.
Now.
Ẹ lè lọ léyìn tẹ́ ẹ bá mọ bí àwọn bàbá tí ń ṣe ń pín ogún kó tó pè Islam.
Òkè nílẹ̀ Yorùbá tèmi mọ̀, wọn kì í fóbìnrin lógún.
Ẹ lè lọ sílé yín. Ẹ sà, ẹ ló sà, ẹ lọ sílé ọ̀dọ̀ yín.
Wọn kì í fóbìnrin lógún nílẹ̀ Yorùbá tèmi mọ̀.
Ṣe bẹ́ẹ̀ ní family house, tẹ́ bá fẹ́ mọ bí Yorùbá ṣe ń pín ogún ẹ ló sà.
Àní nílẹ̀ Yorùbá tèmi mọ̀, wọn kì í fóbìnrin lógún. Wọn kì í fún pàápàá.
Ìyẹn kọ́ là ń fà ń bí. Tẹ́ bá fẹ́ mọ bí Yorùbá ṣe ń pín ogún kó tó gbé Islam dé, ẹ lọ sí family house tọ̀dọ̀ yín kẹ́ lọ béèrè.
Àní nílẹ̀ Yorùbá, wọn kì í fóbìnrin lógún pàápàá.
Èmi kọ́ ló ṣẹ̀ fẹ́ máa sọ fún yín.
Nílẹ̀ Yorùbá, wọn kì í
Tẹ́ ẹ̀ bá mọ bí Yorùbá ṣe ń pín ogún kí wọ́n tó gbé Islam dé, ẹ lọ family house ọ̀dọ̀ yín kẹ́ lọ béèrè. Ọwọ́ mi kẹ́ lẹ máa béèrè bọ̀ bí Allah ṣe gbé wá pé kán ṣe máa pín ogún. Àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ò lè gbà á bẹ́ẹ̀. Ìsọkúsọ ni Allah ń sọ. So àti kúrò lórí ẹ̀ now.
Sọ Yorùbá ò kì í pín ogún fóbìnrin tẹ́lẹ̀, wọn ò kì í pín ogún fóbìnrin pàápàá tẹ́lẹ̀.
Ẹ sọ fún mi lẹ́ẹ̀kan, ẹni pé benefit Ẹ ní family house ọ̀dọ̀ yín, àwa máa ń pín ogún fún ní kóòtù òjìrì, àwa máa ń pín ogún fóbìnrin.
Generally ní Yorùbá, nílẹ̀ Yorùbá, wọn ò kì í pín ogún fóbìnrin.
So now nísìnyí, ẹ sọ lẹ́ẹ̀kan, ẹni pé àǹfààní tí mo máa jẹ Ta ni gómìnà?
Ẹ ti ń sẹ́kì náà.
Ẹ bá pa mic yín náà. Ẹni pé àǹfààní tí mo máa jẹ ní tí bá wá sí Islam ni pé mo máa lọ sí àlùjánnà. So èmi àsobìnrin, kí ni ẹ̀tọ́ mi? Kí ni èrè tí mo máa jẹ lọ́wọ́ Allah tí n bá dé àlùjánnà? Torí ẹ̀yin ọkùnrin, ló máa fún yín 72 virgin. Kí ló máa fún èmi?
Ṣé sọ pé máa fún wa ní 72 virgin nínú Kùránì? Kò sí níbẹ̀.
Allah sọ pé ó máa fún yín 72 virgin?
Kò sọ bẹ́ẹ̀.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọlékéwú ni yín àbá àfà?
100%. Ah, ní ìtí ẹ̀ lọ lé kéwú gan.
A máa gbà kí ó fún yín lálẹ́.
Mùsùlùmí ni mí tí mo sì mọ Kùránì.
Kò sí wàhálà. So tí bá wá gbé wá fún yín kọ́ pàlà ló máa fún ẹ̀yin ọkùnrin 72 virgin, kò dẹ̀ sọ fún àwọn ọkùnrin.
Ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa pé Allah ló sọ fúnra ẹ̀ pé ó máa fún àwa ọkùnrin ní 72 virgin. Ẹ gbé wá, màá fi Islam sílẹ̀ tẹ́ bá ti fi hàn mí.
Ah, ó dáa. Àwa ò tiẹ̀ fẹ́ fi hàn yín kẹ́ lè fi Islam lẹ̀, bá wa fẹ́ fi hàn yín kẹ́ bá lè mọ̀ nǹkan tá là ń sọ.
Tẹ́ wàá bí mi tẹ́lẹ̀ pé kí ni màá ṣe tẹ́ bá fi hàn mí.
Come to Islam, ṣé ẹ gbọ́ mi? Wọ́n ti lọ bá yẹn mú result yẹn wá. Ẹ máa gbọ́ mi, come to Islam, ṣé ẹ bẹ́ẹ̀ pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú
Nígbà tẹ́ ẹ sọ wípé ẹ jọ̀ọ́ máa gbọ́, ẹ ní pé matter of ogún pínpín ilẹ̀ Saudi Arabia ẹni best. Ẹ máa gbọ́, ẹ gbọ́ mi, ẹ mú tù lẹ́jọ́. Now, ẹ ní pé káwá fún yín ní ẹ̀rí ibi tí wọ́n kọ́ sí mọ́sí máa ń pín ogún. Brother mi, tí ó bá sí Saudi Arabia, so Ọlọ́run kulẹ̀ fún àwa ní ọpọlọ Tá a lè fi pín ogún lẹ̀ Yorùbá. Èmi tí mo ṣiṣẹ́ mi ni mo máa ṣe pín ogún fún àwọn ọmọ mi. So ẹ̀yin máa dúró de Saudi Arabia book kẹ́ tó lè pín owó, ẹ̀ tó lè pín ogún yín fún àwọn ọmọ yín. Ẹ jẹ́ ká kúrò rí yẹn. Ẹni tí ó bá nílà ká ìròyìn ló mọ́ sọ̀rọ̀ báyẹn bọ́ yín má bínú, ẹ má ẹdúnà ẹdúnà, ẹ má ti.
No, ẹ jẹ́ kí n dá
Number two wa ni pé
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní nǹkan tẹ́ sọ.
Ẹ ó dọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sẹ́ ẹ.
Tọ́lọ́run bá fún wa lọ́pọlọ ẹ̀ yẹn mú wá.
Lẹ́nu.
Ibi tọ́lọ́run ti fún wa lọ́pọlọ ẹ̀ tí wọ́n ti wá kọ́ pé báyìí ni àwọn bàbá wa ṣe ń ẹ mú wá.
Ẹ ó dọ̀rọ̀. Ẹ ó dọ̀rọ̀. Ẹ̀hẹ̀. Now, ní ilẹ̀ Yorùbá, àwọn ò ní ìwé tó ń darí wa gẹ́gẹ́ bí àwọn Amẹ́ríkà ò sí ní ìwé tó ń darí wọn. Ẹ lè rí òwe òfin lamẹ́ríkà wípé ó ní bẹ́sẹ̀ máa ń pín ogún. Ìwọ tó bá ṣiṣẹ́ rẹ̀, China ò lè gbọ́ pé ìwé ogún rè. Ẹ̀wọ́ tó yẹ pé ó fẹ́ kí ìran Saudi Arabia ní kó máa kọ́ ọ bó ṣe pín ogún tí wọ́n jìyà fún ní ayé tiẹ̀. Dúró de Saudi Arabia kò pín ogún fún yín. Definitely ẹ lè dá inú lò láìsí kó yá ẹ ní ogún ẹgbọ́n Saudi Arabia. Number two wá ní pé ẹ wá ní pé ìpín ogún Saudi Arabia number one. Mo fẹ́ gbé ọpọlọ yín wò lálẹ́, ẹ má bínú ìyá mi o, because táwọn lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àmútù fún yín pátá ni tí because mo pẹ́ ẹ máa handle woman bàbá yìí. Number two wá ní pé ẹni tí ó jẹ́ pé obìnrin ní àkọ́bí, obìnrin ní ẹ̀kejì, obìnrin ní ẹ̀kẹta, ó wá jẹ́ àwọn ọmọ kìíní ti pé 30, èkejì 25, ẹ̀kẹta 20. Wọ́n jọ jìyà, wọ́n jọ mu gàárì ni. Wọ́n wá bí last born tẹ́ pé kò bá wọn jìyà rí. Ọmọ last born wá jẹ́ 2 years, ó wá jẹ́ ọkùnrin. Now, ẹ̀ ń jẹ́ kó yé wa yí pé ogún tó máa pín fún ọmọ 2 years yẹn, ó gbọ́dọ̀ ju àwọn tó ti jọ ń jìyà bọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ. Ẹ sọ pé ẹ fẹ́ ṣe ní déédéé. Brọ́dà mi, ẹ jẹ́ ká ṣe làákàyè. Ẹ wọ́n ti gbé 227 two fẹ́ yín náà.
Ẹ dákun, sẹ́ẹ̀lì sọ fún wa bí Ògún ṣe pín ogún tiẹ̀ tàbí Ọbàtálá?
Ní ẹ lọ sáwọn àgbègbè ilé yín, kẹ lọ sọ ọ̀rọ̀ tá à ń sọ bí ọ̀rọ̀ Allah.
No, fún wa bọ́n ṣe pín.
Ẹ ló sà, ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Kùránì, àdìtì Saudi Arabia là ń sọ.
Ṣé àwọn bàbá wa ò ní bọ́ ṣe ń ṣe ni?
Ẹ lọ sí platform tó ti ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká wo báwọn bàbá wa ṣe ṣe àwọn Ògún, àwọn Ṣàngó.
Mr. Come to Islam, come to Islam. Tẹ bá ṣí Tẹ bá ṣí radio station tó yẹ pé bọ́ọ̀lù ni wọ́n ń sọ, ṣe lè ní kí wọ́n máa sọ ọ̀rọ̀ ìjàpá àtìyàn níbo ń bẹ̀?
Naam. Naam.
Tàbí tẹ bá ṣí Orísun, ẹ máa gbọ́.
Àà, gbogbo ẹ náà là ń sí yẹ̀wò ẹ̀ àṣà sọ̀rọ̀ àwọn bàbá wa. Tó bá yẹ pé ń sọ̀rọ̀ ìjàpá àti ẹni bẹ́ẹ̀ náà máa sọ.
A ní àsọ yẹn ń bí tẹ bá mọ̀ pé yẹn lẹ fẹ́ sọ, ẹ bọ́ ńlẹ̀, kẹ jẹ́ kí àwọn èèyàn tó gbádùn kan wá bá wa sọ̀rọ̀ tó ti yé yín.
Now, ó yẹ jẹ́ kí wọ́n á dáhùn. Wọ́n ní pé ọmọ kékeré tán bí tó jẹ́ 2 years.
Ọ̀rọ̀ Allah, Kùránì, àdìtì là ń sọ. Tẹ bá fẹ́ sọ, kẹ sọ. Tẹ bá ready àti sọ, kẹ bọ́ ńlẹ̀.
Pé ṣé ó máa gba
So ẹ jẹ́ Ẹgbẹ́ ẹ pa máìkì yín, kẹ jẹ́ àwọn ará ilé kún kí ẹni kò sí ń bẹ̀ àdẹ̀ tí bá yín gbé dé, ẹ fẹ́ máa gbé nǹkan míì wọ̀.
Now, ẹ jẹ́ kí wọ́n á dá yín lóhùn.
This Sunan Ibn Majah 4337. Ẹ̀yin ará ilé, tẹ̀yin náà bá fẹ́ lọ kà á, ẹ̀yin náà ẹ lọ ṣí.
Ṣé Allah ló sọ̀rọ̀ nínú Ibn Majah? Sálà ló sọ̀rọ̀ nínú Ibn Majah?
Ó dẹ̀ pa máìkì ẹ̀, bàbá ẹ̀, kò jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tó wà ń bí. Kí ló kàn máa ń ṣe yín?
Ẹ sọ ẹ ní Allah sọ pé ló jẹ́ kí n tó tún béèrè pé àbí ẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ok, ṣé ṣe bẹ́ẹ̀ ní Rọ̀súlùlẹ̀ ò sọ̀rọ̀ tó bá ṣe pé àlà kò kí ń sọ̀rọ̀ ìfẹ́ inú ẹ̀.
Ẹ ní Allah sọ pé ẹ ìfẹ́ inú ẹ̀ tí kò kí ń sọ ní Kùránì.
Allah ló sọ̀rọ̀. Ẹ ìwọ òde jẹ́ ń ka àdìtì yẹn náà kó tó máa sọ̀rọ̀. Ó dẹ̀ pa máìkì yẹn kó lísìn.
Ẹ ká tó sọ pálà ló sọ fóun. Tó sọ pálà ló sọ fóun.
Ṣé o mú pen ẹ̀ dání bó ṣe wà ń bì tó yẹ kó máa gba kéwù nǹkan tó mọ̀ àti fẹ́ fi fún ẹ, tó yẹ kó mú pen ẹ̀ dání kó máa gba kéwù, kó lọ fún àwọn àáfàá ẹ pé àáfàá mi, nǹkan tẹ́ ẹ̀ kọ́ mi o, àwọn kan kọ́ mi bí yìí o. Irọ́ ni, àfi kẹ́ máa jà kiri ìgboro. Mú pen ẹ̀ dání kó kọ kínní sílẹ̀ so that ọjọ́ mi ò ní máa sọ̀sọ́kùsọ tó bá lọ déta. Sunan Ibn Majah 4337. It was narrated from Abdul Rahman that the messenger of Allah saying, Muhammadu òjíṣẹ́ Allah ń sọ fún yín, Muhammadu òjíṣẹ́ Allah ló ṣàwá sọ fún yín pé paradise kan wà fún yín, Allah ń pèsè ibì kan fún yín, gbogbo ẹ̀ wà fún yín. There is no one whom Allah will admit to paradise, but he will marry to him. Ta ló ń pariwo yìí? Ó ní kò sẹ́nikẹ́ni tí Allah máa gbà sí paradise o. He will marry him 72 wives. Allah máa fẹ́ obìnrin 72 fún. Two from Ure, okay.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ má wọrẹ, ẹ jẹ́ sáré tu. Ó ní two from me, ó ní méjì máa wá láti paradise and 70 from inheritance of the people of hell. Ó ní àwọn 70 máa wá láti àwọn ará ènìyàn tó ń bẹ nínú iná. All of whom Will have a desirable passage. Ó ní gbogbo àwọn obìnrin tó máa fẹ́ fún yín, wọ́n máa níwájú, wọ́n máa lẹ́yìn. And he will have a male membrane that will never become flaccid. Ó ní pọ́nrán yín pé kò ní wálẹ̀, soft or loose. Ó ní pọ́nrán yín ò ní wálẹ̀, gbọ̀nràn gan ló máa dúró. So òun lélẹ̀ sọyìn àdìtì dẹ̀ ni, kò ń ṣe doif àdìtì tó fẹsẹ̀ rinlẹ̀ ni tálá ló máa fún yín 72 virgin. So kí lẹ fẹ́ sọ, Mr. Come to Islam? Kí làlá fẹ́ fún àwa obìnrin?
Ẹ pẹ́ délé ẹjọ́.
Kẹ má lọ kọlu mọ́tò, so kó má lọ di pé ah, àwọn ló jẹ́ kí n wọ́n jẹ́ kí n wọ̀nà, wọ́n jẹ́ kí n gbogbo àwọn jẹ́ kí n wà wò. So now nísìnyí, nǹkan tí mo fẹ́ kẹ́ fún èmi, kí làlá máa fún èmi àsobìnrin? Ẹ ti ní kí n come to Islam, ẹ ní pé paradise ni àlá.
Ẹ jọ, màmá mi Big Joes, mo kí gbogbo ilé àbọrúbọ yìí. Ẹ jọ, ẹ gbé verse yẹn padà síbẹ̀, ẹ gbé hadith yẹn padà síbẹ̀. Àáfàá Come to Islam, wọ́n sọ pé ṣé Allah ló ń sọ̀rọ̀ nínú ibẹ̀ yẹn? So mo fẹ́ ká tún kà, káwọn èèyàn wá kọ sí comment section ẹni tó ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó yẹ ṣé kí n kà, màmá mi Big Joes, kẹ́tù?
Ó yá.
Okay. It was narrated from Abu Umena that the messenger of Allah said,
Ó ní Abu Umaima ó sọ wípé Rasulullah sọ pé,
"There is no one whom Allah will admit to paradise
Ó ní kò sí ẹnikẹ́ni tí Allah máa mú wá sí àlùjọ́nà o, paradise,
but Allah will marry him to 72 wives."
Allah máa fẹ́ obìnrin 72 fún ọkùnrin yìí o.
Ok, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kọ́kọ́ káwọn èèyàn ní comment section, because ṣẹ́rí ó dáa ká máa yanjú nǹkan tí àwọn àáfàá yìí, àwọn statement tó bá make, because a lot of àwọn èèyàn tó bá wà ní comment section tó really mọ pé kò sẹ́rìí fún nǹkan tó ń sọ yẹn, wọ́n lè lọ máa believe ẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá kọ sí comment section statement méjì tá a kà ń sìn yẹn, ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀? Ta ni ẹni tó ń pass instruction gangan yí pé nǹkan tó máa ṣe ni? Tá bá tẹ àáfàá Come to Islam, ẹ̀yin náà ọlọ́pọlọ ni yín, ṣé yín ẹ gbé sọ́pọlọ fúnra yín, ẹ rò ó. Wọ́n lẹ ti sọ tẹ́lẹ̀ pé ànábì kò ń dédé sọ̀rọ̀ ìfẹ́ náà ẹ̀, ṣé yín nǹkan tálà bá sọ fún ló máa sọ. So ẹ wá gbé statement méjì yẹn, ẹ relate ẹ̀ mọ́ nǹkan tó kọ síbẹ̀ yẹn, kẹ́ tó wá sọ ẹni tó ń sọ̀rọ̀. Ẹ má sọ fáwa o, ẹ sọ fún gbogbo àwọn èèyàn tó wà ní comment section tó ń kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, ẹni tó dẹ̀ lọ́pọlọ. Ẹ ṣé.
Ṣe gan. Ẹ yẹ kí n ọkọ̀ dá yín ló ń bẹ̀ yẹn. Àkọ́kọ́ nǹkan tí wọ́n sọ ni pé wọ́n ní it was narrated from Abu Umaima that the messenger of Allah said. Wọ́n ní òjíṣẹ́ Allah ló sọ, wọn ò sọ pé Allah ló sọ. Àkọ́kọ́ nìyẹn. Then ẹ lọ́kọ́ tí bóyá Quran chapter 53 kọ́ nìyẹn, bóyá verse 3, pé wọ́n ní Allah, ànábì ò kí ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, ọ̀rọ̀ ìfẹ́ ẹnu tán lànàbì ò kí ń sọ, àlùkùránì ni, because ó wà nínú àwọn àdìsí gan tán ní ànábì sọ pé kán ṣe ń báyìí, létà tí kò rí bẹ́ẹ̀ tánàbì sọ pé ah, nǹkan tẹ́ bá ti gbọ́ tí máa sọ pé látọ̀dọ̀ Ọlọ́run ni mo ti sọ. pé Ọlọ́run
Ok, ṣé ọ̀rọ̀ ilé báyìí ká kó dànù àbí kí lẹ̀ ń sọ?
Àá kó dànù igbó.
Ká kọ̀rọ̀ ànábì ilé dànù.
ní kó dànù. Ah, ah.
Big Joe, màmá mi Big Joe, ẹ jẹ́ ká move Màmá mi Big Joe, ẹ jẹ́ ká move on.
Ó lè má jẹ́ ànábì gan ló sọ, kan fi sọ ànábì lẹ́nu wọn lánàbì
Ẹ má worry, àáfàá Come to Islam, àwọn èèyàn ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹnì kan kó dọ̀yí sọ̀yí hadith.
Ah, kódà ẹ̀ bá lọ́mọ wá ń sánmọ̀ tí ì bá ti ṣe inú Kùránì o.
Ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
Yóò ti mú kólòsì ni.
Ẹ máa gbọ́ mi.
So àdìtì ò ń ṣèwé yín mọ́.
Ẹ máa gbọ́ mi, Come to Islam. So ẹ máa gbọ́ báyìí ni.
Naam.
So ẹni tó narrate hadith ń sìn, kí lorúkọ ẹ̀?
Wọ́n ní narrated by the messenger of Allah Wọ́n lánàbì sọ bẹ́ẹ̀ ni.
No, wọ́n ní Narrated from Abu Umaira.
Ẹ kúlẹ̀ mọ̀. Yes.
Ṣẹ̀rí Abu Umaira yẹn, ẹ ìran direct ìran ànábì ni.
Ah.
Orúkọ kan náà, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù
Àbúrò rẹ̀ ẹni tí ètò ẹ sọ ọmọ Mẹ́kà gan.
Ẹ ok, kò ń ṣọmọ Mẹ́kà orúkọ ẹ̀.
Kò relate, ó travel wá ni ẹ̀ ń sọ pé direct ìran ànábì.
Ẹ ní sùúrù, ẹ má kó orúkọ ẹ̀. So ànábì gangan fúnra rẹ̀ àti Allah, so wọ́n sọ nǹkan tó sọ yìí, ṣe yín.
Ìbọn náà ní àtàlà.
Nísìnyí.
Ìbọn náà ní ànábì àtàlà.
Ṣe borúkọ Allah náà, ta ló máa gbàyàn sí paradise ṣẹ́yìn ni?
Ó ní Allah will, wọ́n lánàbì sọ bẹ́ẹ̀ ni, kò sọ pànàbì sọ bẹ́ẹ̀ wá.
Ẹ yí pé ànábì sọ pé kí ni?
Ẹ̀kejì, wọ́n ní Ok, for example, kí n sọ pé ẹ̀dá
Kí lànábì sọ? Ẹ ní sùúrù, kí lànábì sọ? Ẹ má ti lọ sí ìlànà.
Ẹni sùúrù, kí n sọ pé Ẹni sùúrù, tí máa sọ fún wọn pé wò ó, tó bá kúrò ńbẹ̀ yẹn, mọ́mì rẹ̀ máa nà ẹ́, só túmọ̀ sí pé mọ́mì rẹ̀ ló sọ pé máa nà á?
Kí lànábì sọ? Kí kí lànábì sọ?
Wọ́n ní ànábì sọ nǹkan tẹ́ kà fún mi kì í.
Ṣe rí ibi tí mò ń lọ, àáfà, ẹ jẹ́ kí n sáré round up kẹ́lòmí lè engage yín. Ibi tèmi ń lọ ni pé àwọn gbogbo àwọn tó ń kọ sínú ìwé yìí pọ́n sọ̀rọ̀ yìí, right, gbogbo wọn wọ́n relate mánàbì, ṣe yín, whether we like it or not. Ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n tún ní relationship pẹ̀lú ànábì. Ẹ̀yin tó jẹ́ pé ìran baba ńlá yín tó gba Islam, ẹ gbọ́ ni ẹ sí ń bẹ̀, number one, ẹ tán mánàbì, number two, ẹ̀yin lẹ wá sọ pé ká kó ọ̀rọ̀ àwọn yẹn dànù. Ẹ̀yin náà gbé sọ́pọlọ náà. Ẹ̀yin ní kọ̀rọ̀ ibì kan ní inú igbó West Africa, ẹni kan kó ọ̀rọ̀ àwọn tó bá nàbì lò gbà kán kó dànù. Mohammed Big Jose, ẹ jọ̀ọ́, ẹ engage wọn.
Bàbá mi ẹ̀dá, àwọn èèyàn tó ń gbọ́ wa náà wọ́n ti gbọ́. So àáfà, kí ni Allah fẹ́ fún àwa obìnrin? Àti pé ṣe mọ̀ pé ẹ máa kọ́kọ́ jóná kẹ́ tó wọnú paradise? Torí ẹ sọ pé paradise ní gain mi, ẹni paradise ní gain ẹ máa gbọ́, ẹni paradise ní gain mi ti bá ṣe Islam.
Ibi tí ibi tí mo fẹ́ ká
So number two, ìbéèrè méjì ni mo ní fún yín báyìí. Number one ni pé kí ni gain èmi obìnrin tí bá lọ paradise? Kí làlá fẹ́ fún mi gẹ́gẹ́ bó fẹ́ ṣe fẹ́yìn 72 virgin? Àti pé ṣé ẹ mọ̀ pé ẹ máa jóná kẹ́ tó wọ paradise yẹn? Ṣé ẹ mọ̀ pé máa wọná?
Ẹ ṣe gan. Gain yín, nǹkan tọ́lọ́run sọ fún wa ni pé n tójú ò rí rí, tí etí ò gbọ́ rí, n tí Ọlọ́run Allah, nǹkan kan náà ni tẹ́ ẹ̀yin lè mọ́ gbà.
Allah. No, kò ń ṣe kankan.
Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni mí, ẹ̀ lè sọ fún mi pé bí màá ṣe lo èdè mi ni.
Kò ń ṣe kankan rárá. Saudi ni Allah ń gbé. Allahu Akbar lẹ̀dẹ̀ ń ṣe.
Ó yẹ fún mi ní evidence pé Saudi ní ń gbé.
Allah ò gbọ́ Yorùbá, so ẹ tẹ̀síwájú.
Ẹ fún mi ní evidence pé Saudi ni Allah ń gbé.
Another topic tún nìyẹn. Ẹ jẹ́ kọ́kọ́ yanjú iná tẹ́ fẹ́ lọ jó yẹn, ẹ kọ́kọ́ yanjú ẹ̀ náà.
So now, nǹkan tí Ọlọ́run sọ fún àwa ni wípé nǹkan ẹ mọ Yo, ọmọ Yorùbá ni mí, ẹ lè sọ fún mi pé ẹ lè èmi bí màá ṣe lo èdè mi.
Àní Allah, Allah, ṣé ojú Allah ń tì yín? Allah, Allah. Ẹ lè translate orúkọ. Àwọn ẹ̀kọ́ tá a máa kọ́ yín lórí péèjì nìyẹn, so kẹ ẹ ready àti kọ́ ẹ̀kọ́.
Mo ti wá dáa, mo ti wá rí tán sọ mo dẹ̀ mo dẹ̀ kó yé wọn tán sọ fún mi pé kí n lọ mọ Google rẹ̀ pé sí Allah ni Ọlọ́run.
Ẹ̀hẹ́n, Allah, Allah, Allah ni.
Google dẹ̀ gbé wá pé bẹ́ẹ̀ ni.
Allah ni. Allah.
So níjọ́ yẹn lápá wọn jábọ́.
Àfà, àfà.
Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ bí Allah, Allah ló ń sọ̀rọ̀ ní Kùránì, kò ṣe Ọlọ́run.
Ṣójú Allah ń tì yín?
Olórí ẹlẹ́bọ ni Ọlọ́run.
Yorùbá Quran tó wà lọ́dọ̀ tèmi, Ọlọ́run ni wọ́n kọ síbẹ̀.
So ẹ ẹ̀yin ní Kwara lẹ translate yẹn.
Sójú Allah ń tì yín? Ṣe mọ̀ pé ṣe mọ̀ pé Quran tó sọ pé, ẹni sùúrù, Mama Big Joe, ṣe mọ̀ pé Quran tó sọ pé wọ́n sọ Alukuran kalẹ̀ ní èdè Lárúbáwá wà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so Yorùbá Quran tẹ́ ń kà yẹn, ṣé yẹn ni original nǹkan tí wọ́n fi sọ Islam kalẹ̀ ni?
Rárá.
Ẹ̀hẹ́n.
Lárúbáwá náà fi kalẹ̀.
So nínú ẹni sùúrù, ẹ jẹ́ ká máa fọpọlọ tó bá ṣe ń tó yìí, inú mi ń dùn bẹ́ẹ̀. Ṣé yín? So nínú original Lárúbáwá tán fi sọ Islam kalẹ̀, níbo náà kọ Ọlọ́run sí ń bẹ̀?
No, Lárúbáwá náà sọ iná lójú sọ pé Allah túmọ̀ sí Ọlọ́run ní Yorùbá tiwa.
Ok, ẹ ti dá mi lóhùn, ẹ ní sùúrù, ẹ ti dá mi lóhùn.
Yorùbá làjọ Allah ló wà nínú direct Arabic language.
Ẹ ti dá mi lóhùn, ẹ ti dá mi lóhùn. Ẹ ní pé Allah náà kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So a ti establish pé Allah ló wà ní original ìwé tán fi sọ Islam kalẹ̀. Ṣe yín? Now, Allah yẹn, ṣé ó ní òjíṣẹ́ àbí kò lójíṣẹ́?
Olójíṣẹ́.
Ok, ta ni òjíṣẹ́ Ọlọ́run Elédùmarè?
Muhammad.
Muhammad lòjíṣẹ́ Ọlọ́run Elédùmarè.
Bẹ́ẹ̀ ni, òjíṣẹ́ dẹ́pọ̀.
So nínú àyà, nínú àwọn àyà Alquran tí, ok, ẹ má tẹ̀ jẹ́ ń lọ, kí ni kálímọ̀ tìṣáàdà, kí ni ìtumọ̀ ẹ̀?
Muhammad jẹ́ ọ̀kan nínú wọn. Ok, ẹ ṣé gan. Ìtumọ̀ rẹ̀ ni pé kò sí ẹnìkan tó yẹ ká máa sìn àyàfi Ọlọ́run. La ilaha illallah.
Ìparí ẹ̀ nìyẹn.
Kò sí ẹnìkan tó yẹ ká máa sìn àyàfi Ọlọ́run. Muhammadu sì òjíṣẹ́ rẹ̀.
Ṣébi tó parí sí nìyẹn? Hmm?
Muhammadu sì ni òjíṣẹ́ rẹ̀. Muhammadu Rasulullah, Muhammadu òjíṣẹ́ Ọlọ́run.
Ní òjíṣẹ́ ta ni?
Ọlọ́run.
Kí ni Yorùbá Muhammadu?
Ṣé Ọlọ́run náà kọ sínú Ọlọ́run náà kọ sínú original ìwé tó fi
Kí ni Yorùbá Muhammadu?
Ẹni ìyìn.
gba Islam wá?
Ẹni ìyìn. So Allah ò wá kí ń ṣe ẹni ijó. Àfà.
Àfà, ẹ̀yin náà ẹ ronú.
Allah ò kì í ṣe Ọlọ́run.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tá a fẹ́ yanjú jàre.
So ẹ má jẹ́ kí ẹ má wà ẹni listen, ẹ máa béèrè kí ló dé tẹ́ fi sọ pé Allah ò kì í ṣe Ọlọ́run. Kì í ṣe pé ẹ kọ́ máa ẹ Ọlọ́run èèyàn Ọlọ́run ni kẹ́kọ̀ọ́ máa ṣe gbígbáwó jura.
No, ẹ má sọ fún mi pé bọ́ọ̀ máa ṣe máa béèrè. Yorùbá ni yín, Yorùbá ni mí, ẹ̀ lè kọ́ mi Yorùbá. So that is it.
Àní Allah ò kì í ṣe Ọlọ́run. They do not have the same characteristics.
You can keep that to yourself.
Ní Allah
Ẹ̀yin lè ní mind yín pé Allah ò kí ń sọ Ọlọ́run, bọ̀ èmi mọ̀ pa.
Ẹ pa máìkì yín kẹ́ gbọ́ràn. Bẹ́ẹ̀ ṣe máa lagídí bíi ṣíàrìn Ìgbò nìyẹn.
Big Joe, ṣé ń gbọ́ mi? Big Joe, Big Joe, ṣé ń gbọ́?
Allah.
Big Joe, ṣé ń gbọ́ mi? Big Joe.
Má.
Yà tí máa yẹn tó bá fẹ́ claim wípé Allah ní Ọlọ́run, ẹ á jẹ́ wípé ọ̀hún ní ìdí àti sọ wípé ẹlẹ́bọ làwa ń gbà yẹn, torí Ọlọ́run tiwa, Ọlọ́run ẹlẹ́bọ ni tó kọ́ wa bá ṣe ń ṣẹbọ, tá a dẹ̀ mọ̀ bá ṣe ń ṣe ẹbọ wa. Ìyàtọ̀ wá wà ń bẹ̀. Nǹkan tó bá ti lè mú yín máa pe Allah yín ní Ọlọ́run Elédùmarè títí wa, ẹ̀yin náà jẹ́lẹ́bọ náà nìyẹn.
Ọlọ́run Olódùmarè, mo pè ní Ọlọ́run.
Ìyàtọ̀ ńlá ti wà ń bẹ̀. Tẹ bá fẹ́ pè é, tẹ bá pè èèyàn kan ní kéèyàn kan máa lọ wájú yín kó máa jẹ́ Ṣọlá, kẹ wá máa pe Kúbúrà, kò ní dá yín lóhùn. Nǹkan tó ń fàfà sẹ́yìn fún gbogbo àwọn tó ń gbé ẹ̀sìn sórí náà nìyẹn, torí pé àwọn ọlọ́run ibòmíì lẹ lọ ń pè. Ẹ pé àwọn ancestors tiyín, wọ́n ní kẹ́ máa ṣépè fún àwọn ancestors tiyín. Ẹ̀yin náà ẹ gbé sí làákàyè. Wọ́n ń sọ̀rọ̀ ẹ pọ́n pín ogún, wọ́n sọ̀rọ̀ wípé wọ́n ń ṣú obìnrin lópó. Ìyá tèmi, èmi witness yẹn ni. Wọ́n béèrè lọ́wọ́ mọ́mísí mi nígbà náà lọ́hùn, bí 50 years ago, 50 plus, sorry, 50 plus, torí bàbá mi ti kú ń sìn. 50 plus ni bàbá tèmi tí mò ń sọ̀rọ̀ yìí ló ti kú. Bàbá mi ti kú ń sìn, 53, ó ń lọ sí 54 years ń sìn tí bàbá mi ti ago tí bàbá mi ti kú. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mọ́mísí mi, ó lóun ò ṣú opó. Àbúrò bàbá mi ṣì lábúrò láyé ń gbà yẹn. Wọ́n dẹ̀ respect nǹkan tó sọ. Ibo lẹ́yìn wá tí wá sọ fún wa wípé àwa ò ní obìnrin ò ní choice, nǹkan tó bá sọ fún obìnrin ní Islam ló ṣẹ̀ṣẹ̀ mú wá.
Islam ti délẹ̀ Yorùbá ń gbà yẹn ni. Islam ti délẹ̀ Yorùbá ń gbà yẹn ni.
Ṣé Islam ti délẹ̀ Yorùbá ń gbà yẹn ni?
Ló jẹ́ ká lè
Ẹ̀ ló ṣé Islam ti délẹ̀ Yorùbá?
Ẹ Islam ti wà nílẹ̀ Yorùbá ń gbà yẹn ló jẹ́ ká lè bí wọ́n. Islam ni wọ́n lò.
Àṣà tiwa ní máìdí, àṣà tiwa ní àṣà tiwa tí ń láṣà.
No, Islam ni wọ́n lò.
Tó yẹn, ṣé ìwọ ti wà láyé? Ṣé ìwọ ti wà láyé ní 53 years ago?
Ṣé mi mọ Muslim wà ní
Àṣà tiwa ní
O ti mọ̀ pé tó fi mọ̀ pé Islam ló sọ, ṣé o ti wà láyé ńgbà yẹn?
Ṣé mi mọ Muslim wà ní?
Àṣà tiwa ní gbogbo ìgbà yẹn làwọn ìran wa fi gbà náà fi gba Islam.
Èmi ò tí ì sí láyé bọ̀ Islam ti wà láyé ńgbà náà.
Ẹ hold on, ó mute, mute, mo máa mute fún ẹ sìn, mo máa mute fún ẹ sìn. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí tó fi ń dùn lẹ́nu yín, ó mọ nǹkan kan ń bẹ̀. Àwọn forefathers wa, àwọn ọlọ́kó bá wa pẹ̀lú gbogbo inú nǹkan tá a wà nínú ẹ̀ yìí, inú ìgbèkùn tá a wà yìí. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá, ó sì máa yé ìwọ náà. Ó gbọ́dọ̀ firú nǹkan báyìí lẹ̀ fún àwọn ọmọ. Àwọn forefathers tiẹ̀ tó bá ní opportunity irú nǹkan tí àwa nílé nìyí, wọn ò ní gba nǹkan tí a wà ní ẹnu ẹ̀ yìí. Tó bá wá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé kí ni àǹfààní tá a rí jẹ nínú ọ̀rọ̀ Islam, kí ló ṣe fún wa nínú ilé lórílẹ̀‐èdè wa, ẹ ní rí nǹkan kan sọ. Òní ó ní kí ni Islam ṣe? Oníbọn ṣe ń pín ogún, ó ń pín obìnrin mọ́ ogún. Tí wàá wo nǹkan tí àwọn bàbá yẹn tán tún sọ fún ẹ nípa ọ̀rọ̀ pé tán bá pín ogún, obìnrin ò ní nǹkan kan, kò láǹfààní kankan nínú Islam. Ó ní obìnrin bí ajá gan wúlò ju obìnrin lọ. Ẹ jẹ́ kí n filẹ̀ fún ẹ̀yin tó kù mí kẹ́ máa bá àfà lọ.
Ẹ ṣé ìyá mi.
So àáfà, ṣe mọ̀ pé máa jóná kẹ́ tó wọ àlùjọ?
Ẹ wo Big Jones, ẹ béèrè ẹ béèrè kí ni kí ni Ògún ní, ẹ béèrè pé kí lórúkọ Ògún ní Arabic Nínú
Bàbá Ọlámìjẹ, ẹni sùúrù náà. Ẹni ok. Bàbá come to Islam. Ẹ ṣe rí ẹ̀kọ́ lára ẹ̀kọ́ tẹ máa kọ́ níbí báyìí nìyẹn. Ẹ má kàn máa jà bíi jáwé jura, kẹ wá kágírí borí bíi ṣáàní ibo tó ti yé yín. Allah ò kì í ṣe Ọlọ́run. This is the reason. Allah sọ̀rọ̀ nínú Àlùkùránì. Ó ní ẹni tó bá ó ní ẹ̀sìn tó ń gbà, òun ní Islam. Ó ní ẹni tó bá fi Islam sílẹ̀, ó ní kí wọ́n pa á. Olódùmarè dẹ̀ ti ń bá wa sọ̀rọ̀.
Tó fi Islam sílẹ̀ kan pa kò sí tálà ti sọ.
Ẹni sùúrù. Ẹni sùúrù, màá máa gbé bẹ́ẹ̀ jáde fún yín. A mọ̀ pé ẹ̀yin ò ẹ̀yin fọlọ́fọlọ́ lẹ́ẹ̀kan ṣe tó ti yé yín. Olódùmarè tiwa, ó ti ń bá wa sọ̀rọ̀ kan tó gbé Islam dé. Kò dẹ̀ sọ pé òun ní ẹ̀sìn, kò sọ pé bóyá tẹ bá ṣe kọ báyìí ẹ̀ wọ́n máa pa yín ni wọ́n máa ṣe. So ẹni tó bá fi Islam sílẹ̀, wọ́n máa pààyàn, á máa lọ bẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú àlùjọ́nà tẹ̀ ń lọ yẹn, kẹ́ bá lè mọ̀ pé ẹ máa jóná kẹ́ tó wọ àlùjọ́nà.
Bóyá Quran 19, ó yá ìsọ̀ ń bẹ̀.
Ẹ ti mọ Kùránì tó wà. Ẹ
No, a ṣẹ̀ṣẹ̀ mọ́ bá wọn, a ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn.
wá mú wa lọ́kàn tẹ́ ti mọ̀ pé máa jóná kẹ́ tó wà
Kò sí ń bẹ́ẹ̀ ni, kò sínú Kùránì ni.
Ok, a máa
Kò sí ń bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni tó wà ń bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni tó ń sọ.
Òun lè lè àti gbé wá.
Mo ti ṣàlàyé rẹ̀ fáwọn ms bàbá ń jóni náà, yìí mọ̀ bóyá n ò gbà.
Bóyá ṣé kà ní Màmá Big Jones.
Ẹ jẹ́ ká fà kà so that ẹ̀hún kó tó bá kà fúnra wọn, wọ́n lè máa sound létí wọn. Ó yà fà ẹ̀ka kínní.
Láti Láti verse 66, ó ní wípé ènìyàn a máa sọ pé, ǹjẹ́ tí mo bá kú láìpẹ́, a ó tún mú mi jáde ní alààyè? Now, a kọ́kọ́ gbọ́dọ̀ wo àwọn ìwo náà ń sọ pé ṣé tó ń bá kú, ṣé wọ́n tún mú un jáde láláàyè? Tẹ́ bá lọ wo Quran chapter 25 verse 11, àwọn aláìgbàgbọ́ náà ń sọ bẹ́ẹ̀.
Ka kínní lọ. Ẹ máa ka kínní lọ.
Ẹ̀hẹ̀. Náà ní 67 ní ènìyàn kò ṣe ìrántí ni pé àwa ni a ṣe ẹ̀dá rẹ̀ ní ìsíwájú nígbà tí òun kò jẹ́ nǹkan kan. Ní 68 wọ́n ní àti pé mo fi Olúwa rẹ búra, dájúdájú àwa yóò kó wọn jọ, ìyẹn àwọn tó ń sọ bẹ́ẹ̀, àti àwọn èṣù, ìyẹn àwọn ẹni bí tiwọn.
Ẹgbẹ́ ni yín lọ, èṣù kọ́ ni Sátánì lẹ́ní.
Níbo náà Bẹ̀?
Ṣàtàn lẹ́ní tó ti yé yín, ẹ tẹ̀síwájú.
Iná ló jẹ́ kí n sọ pé ìyẹn àwọn ẹni bí àwọn tí ò wà tó dáa.
Níbo náà kọ èṣù sí bẹ̀ lágbo Níbo lẹ ti rí èṣù bẹ̀?
Èṣù òkè èṣù ó ń ṣẹ́ níbi bàbá tiwa lèṣù tó ti yé yín. Sátánì, ẹ tẹ̀síwájú.
Ẹ̀yin ọmọ èṣù, ẹ má bínú. Ó ní ó máa kó nǹkan tó wà ní Yorùbá tí mò ń kà lóyún mò ń kà jáde, yóò kó wọn jọ àti àwọn
Lọ sọ̀kò Mẹ́kà. Tẹ bá fẹ́ lọ sọ̀kò, tẹ bá lọ hajj, tẹ bá fẹ́ lọ sọ̀kò, ta lẹ má lọ sọ̀kò fún?
Èṣù.
Èṣù lẹ má lọ sọ̀kò fún ní Saudi Arabia. Orí eléyìí ti dàrú.
Táwa là ń sọ fún.
Àsátánì lẹ́ní, ẹ̀ léṣù.
Ok, ẹ má bínú.
Àṣetán kọ́lẹ̀ lọ sọ̀kò fún ní Saudi Arabia.
Mo ti ní ẹ má bínú, àṣẹ ìtàn ni.
Ẹ̀hẹ́n, so kí ló wá ń so
Mo ní nǹkan, ẹ rí i pé bẹ́ẹ̀ mi náà ṣe dárúkọ pé wọ́n
Sátánì, ó yẹ tẹ̀síwájú bàbá.
So èmi náà sọ pé ìyẹn àwọn ẹni ibi wọ́n ní lẹ́yìn náà dájúdájú a ó mú wọn pèsè sí orí ìkúnlẹ̀ ní ẹ̀bẹ̀ bá iná jáànámọ̀, ìyẹn àwọn tọ́lọ́run sọ bọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ burúkú yẹn. Náà wá ní pé kí lẹ sọ?
Àwọn Allah. Allah, ẹ tẹ̀síwájú.
So wọ́n ní lẹ́yìn náà dájúdájú a ó mú jáde nínú ìjọ kọ̀ọ̀kan èyíkéyìí tí ó le jùlọ, yẹn ni pé ok, èyíkéyìí tí ó le jùlọ ní ẹ̀ṣẹ̀ sí Olúwa àjọkẹ́ ayé. Àwọn apààyàn Ọlọ́run yọ wọ́n sọ́tọ̀, àwọn tó ń jalè Ọlọ́run yọ wọ́n sọ́tọ̀. Bẹ́ẹ̀ sì kálukú ṣe le sí, Ọlọ́run máa pín kálukú nínú àwọn ẹlẹ́ṣẹ̀ níjọ́ náà. Wọ́n lẹ́yìn náà dájúdájú àwa ló ní.
Ọlọ́run bẹ̀ ń bo lẹ ti rọ́lọ́run bẹ̀ sójú àlá àǹtí yìí ni wáyé tójú àlá ṣe ń Allah ló kọ síbẹ̀ náà.
Yorùbá mò ń sọ, ilé expect kí n máa sọ àlá. Yorùbá mò ń sọ, tó bá jẹ́ Lárúbá là ń ká nìsín máa sọ pé àlá.
Wọ́n ń translate orúkọ bàbá yìí, ó ṣe lágídí báyìí.
Allah ń jẹ́
Nǹkan tó ti mémì lánàá bẹ́ẹ̀ mi sọ máa sọ nìyẹn, so ẹ jẹ́ ká continue.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, come to Islam, Come to Islam.
Now.
Tó bá yẹ pé Muhammed lórúkọ yín tó wà lórí passport yín, tẹ bá travel lọ China níbi tó ti ń sọ Chinese, kí náà máa translate Muhammed yẹn sí?
Muhammed náà wọ́n pè.
Ẹhẹ́n. So Allah ní Saudi Arabia ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀ náà.
Ẹ because ẹ máa gbọ́, because ibi bẹ̀rẹ̀ náà ti sọ Allah kárí ayé ni.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀
Because Yorùbá ní tá ń pè Allah, òyìnbó ní tá ń pè.
Àwa ò ní Allah.
A ní ìkọ̀kọ̀ tá à ń pe Allah.
Ṣìgìdì làlá lọ́dọ̀ wa, ṣìgìdì.
Ok.
Yorùbá kí ni Yorùbá ní tán pe Allah?
Ẹni sùúrù.
Aláwù.
Ṣé God náà kì í ṣe Ọlọ́run àbí?
Aláwù náà pé Allah. Aláwù.
Àmọ́ nǹkan tó ń jẹ́ God, ẹ̀ka kínní.
Òkè. Kìnìún ò kì í ṣe lion.
Bàbá, ìka kínní náà. Ah. Simple.
Cheetah ò kì í ṣe ẹkùn.
Allah ò kí ń ṣe Ọlọ́run. A máa
Tí ẹ bá ti rí Allah, ẹ má jẹ́ kójú Allah tì yín, ẹ pé Allah.
No, nǹkan tí máa ń kàwé, tí máa rí lion, mi ò gbọ́dọ̀ sọ pé kìnìún náà mi kò sí wàhálà.
Ẹ orúkọ èèyàn ní Allah.
Kìnìún kọ́?
Orúkọ ní Muhammed, kò kí ń change.
Come to Islam. Before you can translate something, ẹ máa kọ́kọ́ gbé kinní yẹn yẹ̀, wọ́n máa wà 100% accurate.
Allah ò exist.
Ilẹ̀ Lárúbáwá ni Allah ti They are not.
Èmi náà ti gbé yẹ̀wò náà ni mo rí pé 100% accurate ni.
Allah ò exist.
Ok.
Ìròrí tí yín nìyẹn.
Ẹ jẹ́ kí n agree pẹ̀lú yín, ẹ jẹ́ kí n agree pẹ̀lú yín. Allah sọ pé òun ló ń dá ayé àtọ̀run, so Ọlọ́run kò dẹ̀ síbi kan tọ́lọ́run sọ pé òun ló ń dá ayé àtọ̀run, so Ọlọ́run ò kí ń ṣe ẹlẹ́dàá wa.
Ìwọ ló mọ̀ yẹn.
Nǹkan tó ń kọ sí Allah náà kọ
Kakínní.
Bóyá kò sí wàhálà, ẹ jẹ́ ká continue.
Nǹkan tá à ń sọ fún yín nìyẹn, gbogbo kátàkátà tẹ̀ ń sọ yẹn.
Ẹ yóò dáa fún yín jàre.
Allah náà kọ síbí, ẹ̀ka nǹkan tó kọ síbẹ̀.
Náà wọ́n ní lẹ́yìn náà, dájúdájú a ó mú jáde nínú ìjọ kọ̀ọ̀kan èyíkéyìí tí ó le jùlọ ní ẹ̀ṣẹ̀ sí Olúwa àjọkẹ́ ayé. So Allah máa wá pín òǹkálukú, ìtú apààyàn, ọjà, jàgùdà, nǹkan kan. Wọ́n ní lẹ́yìn náà, dájúdájú àwa ló ní mímọ̀ jùlọ nípa àwọn ẹni tí wọ́n ní ẹ̀tọ́ sí ìjọ iná. Ọlọ́run ló mọ àwọn tó máa wọná, so Ọlọ́run ti máa separate àwọn tó máa wọná yàtọ̀ sáwọn tí ò ní wọná.
Níbo lẹ ti rọ́lọ́run bẹ̀?
Wọ́n ní Allah nǹkan tó ti mọ́ mi lánàá, ẹ má bínú, ẹ má pè mí sákèsí, ẹ dákun.
Kí ló ń ṣe àáfàá yìí? Ẹni pé simple instruction ẹ lè abide pẹ̀lú. Kí ló dé tó Allah ṣe ń tì í?
Kò sí wàhálà. Gbàtà tí agree pé Ọlọ́run kò kí ń ṣe ẹni tó dá yàtọ̀, kò sí wàhálà.
Ẹ prove fún wa pé ojú Allah ò tì í. Ẹ prove fún wa. Ẹ ṣe mistake ẹ pé Allah. Why tó ṣe jẹ́ pé mistake tẹ́ ẹ̀ ń ṣe tó mọ yín lára is kẹ́ máa replace Allah pẹ̀lú Ọlọ́run? Why tẹ́ ẹ̀ ṣe máa ṣe mistake láti replace Allah pẹ̀lú Allah? Kí ló difficult inú kẹ́ pé Allah is Allah?
No, nǹkan tó ti mọ́ mi lára ni.
Ìmọ̀kùmọ̀ ló mọ yín lára yẹn.
Ìmọ̀kùmọ̀ ló mọ yín lára yẹn.
Èmi náà ti rí báwọn gbàtà tí ní tẹ́ ẹ ti sọ pé kì í ṣe Ọlọ́run ló dá ayé
Irọ́ irọ́ ló mọ yín lára yẹn. Irọ́.
So àáfà, àwọn wo ló wà lórí ìkúnlẹ̀?
àtọ̀run, pé Allah ni. Kò sí wàhálà.
Nǹkan tó ń kọ síbí lálẹ́kẹ̀kà Allah ló kọ síbẹ̀, wọn ò kọ Ọlọ́run síbẹ̀.
Màá máa try láti control ahọ́n mi.
Simple.
Ọlọ́run náà kọ síbí báyìí.
Àáfà, àwọn wo ló wà lórí ìkúnlẹ̀?
Àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Màá dẹ̀ fún yín ní verse míì tó jẹ́ ká mọ̀ pé àwọn ẹlẹ́ṣẹ̀ ni.
Verse eléyìí la máa tú. Verse míì wo lẹ fẹ́ fún wa?
No, Kùránì ń túra wọn ni. Kùránì ń túra wọn ni.
Ẹ fún wa ní tẹ̀sí. Ta ló ṣe tẹ̀sí eléyìí tẹ̀ mú wá? Ṣé eléyìí tẹ̀ ṣe ní Kwara àbí?
Allah. Allah fúnra rẹ̀ ló ṣe. No, Allah fúnra rẹ̀ ló ṣe tẹ̀síìrì yẹn sínú Quran.
Ó yá, ẹ gbé jáde fún wa, ẹ járe. Mo ti gbé yín sí big screen.
Ní Quran chapter 25.
Quran, no, Quran 19, Quran nineteen seventy one.
Ẹ mo fẹ́ lọ mú tẹ̀síìrì rẹ̀ jáde ni.
Ẹ fún wa ní tẹ̀sí ẹ̀.
Ìtumọ̀ tẹ̀síìrì ni àlàyé.
Quran 19, hello, Quran tá a kà yìí, ẹ jẹ́ àkọ́kọ́ ka tẹ̀síìrì ẹ̀ ná.
Ẹ tẹ̀síìrì náà mo fẹ́ kà fún yín, tẹ̀síìrì ẹ̀.
Ó yá, ẹ̀ka ti Quran nineteen seventy one Ẹ̀ka ti Quran nineteen seventy one fún wa.
Ní Quran chapter 25. Tẹ̀síìrì rẹ̀ wà ní Quran 25.
Quran 1971 yìí, ẹ ṣe tẹ̀síìrì ẹ̀ fún wa.
Ẹ Ọlọ́run wá lọ ṣe tẹ̀síìrì ẹ̀ sí Quran 25.
Ẹ dẹ̀ jẹ́ ká rí. Mo ní ẹ Quran 19, Quran 19, Quran 1971 yẹn, ṣe tẹ̀síìrì ẹ̀ fún wa. Kẹ̀dẹ̀ ẹ ṣó wa báyìí ká rí. Ẹ má lọ nìkan.
Ẹ náà ni màá lọ fi tẹ̀síìrì ẹ̀ hàn yín. Tẹ̀síìrì rẹ̀ òun tiẹ̀ wà nínú Quran 79 verse 36 to 41.
Ṣe ẹ gbádùn? Ṣe ẹ gbádùn? Ṣe wà òkè?
Kùránì là fi ń tú Kùránì.
Aka Quran 19, aka Quran 1970, ẹ lẹ́ ń gbé wa lọ síbi mi. Ṣe ẹ gbádùn?
Ẹ ibẹ̀ yẹn ló ṣàlàyé ẹ̀, ibẹ̀ lọ́lọ́run ti lọ ṣe tẹ̀síìrì ẹ̀.
Ibi ìlà ti fẹ́ ṣàlàyé, ibi ìlà ti máa yanjú ẹ̀. Ẹ̀ka Quran 19, Quran 1971, ẹ ṣe tẹ̀síìrì ẹ̀ fún wa.
Nǹkan tó ń sọ fún yín ẹni sùúrù, ẹni sùúrù,
Ẹ jẹ́ kó gbé láti 70. Ó ní lẹ́yìn náà, dájúdájú àwa ló ní mọ̀ jùlọ ní
Ẹ ṣí kámẹ́rà, ẹja rí tẹ̀síìrì ta tẹ̀síìrì ta lẹ̀ ń kà, ẹja rí nǹkan tẹ̀ ń kà.
ẹni sùúrù, come to Islam, ẹ mute wọn.
No, àyà Kùránì mò ń ká, àyà Kùránì náà ló máa ń ṣàlàyé àyà Kùránì.
Nǹkan tó ń sọ fún yín. Àyà Kùránì ò lè ṣàlàyé àyà Kùránì.
Ah, kí ló dé tí ò lè ṣàlàyé ẹ̀?
Hadith àti tefsir ló ń àti subabu nozul ló ń ṣàlàyé àyà Kùránì.
Ó ní Quran 19, ẹ ti báyìí, Suratul Mariam 19.
Àfà. Tójú Arabic ń tì yín ni. Ẹ̀yin mo kọ́ mi ráàfà tó ka Kùránì Yorùbá rí ṣá. Kí ló dé tẹ ṣe ojú Allah ń tì yín ni? Ẹ gbé èdè Allah jáde náà. Ẹ gbé Arabic àti English translation ẹ jáde.
Ah ah, English, ṣé Yorùbá ń ti ẹ̀yin lójú ni? Ẹ fẹ́ ká ka Yorùbá ni.
Ah, Yorùbá tẹ̀ ń kà kọ́ lè kọ́ lè dè tán.
Àáfà, ṣe ní tẹ̀síìrì àbẹ́ ẹ̀ ní tẹ̀sí? Àáfà ò ní tẹ̀síìrì yẹn.
Àní Kùránì ló ṣàlàyé ẹ̀, ẹ máa rálàyé ẹ̀ nínú Kùránì, nínú àyà míì nínú Kùránì.
Wọn ò ní tẹ̀síìrì. Ẹ fẹ́ fi Quran àyà Quran ṣàlàyé àyà Quran.
Tọ́lọ́ bá sọ̀rọ̀ kan bì kan, Ọlọ́run lọ ṣàlàyé ẹ̀ ń bò mí.
Kí lẹ sọ?
Ẹ sọ wípé ẹ ní tẹ̀sírì, ẹ wá bẹ̀ wá ká gbé jáde fún yín.
No, mi mi ìfẹ́ kẹ́ gbé jáde.
Gbogbo eléyìí tẹ̀ ń sọ ẹ gàmàgàmà ni. Ṣé tẹ bá wà lórí kíbílà yín, Ẹ ní sùúrù, tẹ bá wà lórí kíbílà yín, tẹ bá ń ka àyà kan, ẹ ṣe máa pa àyà tí mo kà yìí, àyà báyìí ló ṣe àyà.
Tẹ̀síìrì ẹ̀ wà nínú Kùránì.
Ṣé mọ̀kọ́ tẹ̀ ń sọ ṣá?
Ṣé tí màá wá wà ní orí kíbla àbí kílẹ̀ pé tí màá wá ń ka Kùránì, ṣé màá máa sọ pé Kùránì báyìí, àfa báyìí ló tú Kùránì? Màá sọ pé ó tú. Tó bá nídìí kí n ṣàlàyé ẹ̀, màá lọ mú àyà Kùránì tó tú wá.
Ẹ kàn ń dún gàmàgàmà bí aago ṣọ́ọ̀ṣì.